Àtọkọ àtàkọ tí wọ́n mú mi.
Wọ́n lẹ òkò mọ́ yín mà.
Àtọkọ àtàkọ tí wọ́n mú mi ni.
Wọ́n lẹ òkò àti àpótí mọ́ yín.
Bẹ́ẹ̀ni. Orí mi làkọ́ títí dá, orí mi ló ti dá nǹkó. Kọ́dà ó tó ti fẹ́ẹ̀tì. Orí mi làkọ́ títí dá nǹkó. Ọkọ̀ mú mi lẹ́gbẹ̀ẹ́ mi straight.
Ọba àlú dúró, wọ́n dẹ̀ ń lẹ òkò, wọ́n dẹ̀ ń pariwo mọ́ wọn lórí. What an insult! What an insult! Irú nonsense wo nìyẹn? Ṣé etí Yunusa wọ́n máa sọ pé òun ò di báyìí sí? Kò gbọ́.
Ó mọ̀ òun gan, ó mọ̀.
Tí wọ́n bá wá ń kó wọn, àwọn lòun ò rán wọn iṣẹ́.
Ó mọ̀ pẹ̀lú Òun ní gbogbo àwọn
Nonsense nìyẹn. Nonsense burúkú nìyẹn.
Rubbish ni gbogbo yẹn náà.
Ọba àlú.
Ọba ìlú àwà ó ti kó wọn lẹ́kọ̀ọ́. Ọba ìlú.
Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun, wọ́n ṣí ọba wọn bóróbó, wọ́n fi òkúta lé ọba, Ọba Ghandi Ọláòyè. Wọ́n fi òkúta ṣí ọba. Ọpẹ́lọpẹ́ àwọn agbófinró. Ó ga o, Ògbómọ̀ṣọ́, àṣẹ níwèrè báyìí. Èmi mọ̀ pé níwèrè, irọ́ dẹ̀ ní ẹ̀ níwèrè ìfùgàn ẹ̀ ní aroma. Ẹ̀yin tẹ̀ lápòtí èṣù lé tó pọ̀. Ọba Ghandi, ọba ìlú òyìnbó ni, ọmọ bọ̀tí ni. Àkọ́ ti ṣe wálẹ̀ Yorùbá o. Ọba ń sọ̀rọ̀, ẹ wá ṣa òkúta, ẹ wá ń lé ọba lókúta. Mi fẹ́ mọ̀ nǹkan tọ́ba yẹn ṣe fún yín. Ẹ wá ń lé ọba lókúta. Tó bá àwọn ọba wa náà, ọ̀wọ̀ tó ń jẹ́ òsì lára wọn mọ́, wọ́n ti dá gbogbo ẹnu, gbogbo tó lè fi ṣe ọba lórí ìlú, wọ́n ti dá gbogbo ẹ̀ sọnù. Tó lè jẹ́rù Tinubu ló jọba l'Ógbómọ̀ṣọ́, kó máa bá yín sọ̀rọ̀, kẹ́ wá mú òkúta, kẹ́ wá bẹ̀ sí ń lẹ ọba lókúta. Ìríkùrí bèbí Àbẹ̀bí leléyìí o. Àbẹ̀bí ń dáná, bèbí ẹ̀hù lálà. Ó yẹ kẹ́ dá ọba yín jòkó ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ ní gbájú, ìgbátí, ìgbámú. Tó bá ní kí ló ṣẹlẹ̀, kẹ́ni ṣàmókè ní orí yín wújú sí ọwọ́ yín lọ. Gbogbo last week tá ń gbọ́ ẹ, kábíyèsí ilẹ̀ mọ́ṣáláṣí, ẹ ti mọ àwọn tó ń ṣiṣẹ́ yẹn, àwọn alákatakítí yẹn náà ní kò ní ẹ̀ṣẹ̀ ń gẹ̀ẹ́sì, àwọn alákatakítí ni, ìwà wọn nìyẹn. Mọ́ṣáláṣí, kábíyèsí fẹ́ fi ilẹ̀ mọ́ṣáláṣí, ó fẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì, ó fẹ́ fi ilẹ̀ mọ́ṣáláṣí, ó fẹ́ fi kọ́lé àwọn ẹlẹ́bọ. Kábíyèsí wá bọ́ọ̀tà, ó wá sáàrin ìlú. Kábíyèsí kù lórí àpèrè wọn, wọ́n tún wá sáàrin ìlú, wọ́n ti já block o. Kábíyèsí wá explain, wọ́n á gbọ́, "You go explain, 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 explain tire, no evidence dey play" ní kábíyèsí wa. Kábíyèsí tún wá jẹ, wọ́n tún wá sáàrin lọ, tún bẹ̀rẹ̀ sí ní explain. Ẹ àwọn fẹ́ kílò àwọn dání, àwọn fẹ́ kílò àwọn gbòòrò ní. Tẹ bá lọ sí Mẹ́kà náà, tẹ bá dé Kaaba, ẹ rí àwọn hòtẹ́ẹ̀lì ńláńláńláńláńláńlá bẹ̀. Àwọn fẹ́ kílò àwọn náà. Ẹ kọ́kọ́ bá mi wo bíbẹ̀ yẹn ṣe rí. Ọjà yẹn nìyẹn. Ọjà tí kábíyèsí fẹ́ fi tó náà fẹ́ tún kọ́ nìyẹn o. Wọ́n tún lọ explain fún wọn. Afẹ́tọ́jà yìí kọ́ ni Kaaba kínní kan. Mo ṣọ́ pé kábíyèsí tó bá yẹ pé ń wé láwà ní ẹni ṣe ń tẹ́ ẹ ṣe yẹn. Ẹ kọ́ wèrè kúrò ńlẹ̀, kakólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà ń tẹ́ ṣe yẹn wrong. Tẹ́bà rẹ ni sọ fún yín, Yorùbá Wuyì lórúkọ tèmi, à ń sọ fún yín nísìn. Àwọn táwọn sọ fẹ́ yan ọba yẹn náà nìyẹn pé ká dá dúró kí àṣẹ lè bá tó yín lẹ́nu, ká dá dúró sórí ẹsẹ̀ wa. Ẹ ló ń jọ máa kú arápá lójú òun máa kú yányán. Àtúwálé o, ọ̀run ẹ̀rẹ́ ọba Lámídì, bàbá lọ́yọ̀ọ́, ẹ ti rí. Ọwọ́ wo ló fẹ́ fi mú òkúta yẹn tó máa fi lẹ Aláàfin Ọ̀yọ́ lókúta? Ọwọ́ wo ló fẹ́ fi mú òkúta yẹn? Ẹ̀dẹ̀ mú àwọn ọba, ẹ̀dẹ̀ sọ wọ́n di gbàǹtú ẹ̀yọ̀, ẹ sọ wọ́n di gbẹ́ndé abẹ́ yẹ kàn ṣe wọ́n bó ṣe wù yín, ẹ kàn ṣe wọ́n yàmàyàmà. Even ìyálóde, wọ́n jẹ àpótí mọ́ ìyálóde lórí. Ìyálóde, wọ́n fà àpótí mọ́ mi lórí, wọ́n lẹ̀ mí lóko níbàdí.
Ó ga o. Ẹ̀rẹ́ ní bá yín sọ̀rọ̀ o. Ayé kọ́ lẹ ṣe yẹn, ayé kọ́. Abájọ tí Olúwo àti màmú kan kó gáìdì tìra wọn jọ wò lórí ilẹ̀ mọ́ṣáláṣí náà lẹ jà sí. Ó ní pé fẹ́ dé ìyàwó mi, ìyàwó mi ò gbà fún ọ ni máa bọ̀ yín gba ọ lẹ́sẹ̀. Olúwo kó búlò ìyẹn náà kó gáìdì, ilẹ̀ mọ́ṣáláṣí náà lẹ ń jà sí. Kí ni gbogbo ẹdun? Kí ló ń ṣe yín gangan? Kí ló ń gbénu yín? Kí lẹ gbé mì? Ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn, kí ni nǹkan tẹ́ ẹ gbé mì? Kí ló ń gbénu yín gangan tẹ́tí wò pé yẹ kẹ́ lé ọba lókùúta? Kí ló ń gbénu yín? Ṣé ẹ̀sìn yẹn ló sọ yín di alákatakítí, ló bà ayé yín jẹ́ ni, àbẹ́yìn fún ara yín ẹ̀rẹ́ ni bí yín? Ẹ forget o, ẹ má bọ́ta fẹ́mi káyé yín má ta o. Ṣé ẹ̀sìn yẹn ló sọ yín di wèrè ni, àbẹ́yìn fún ara yín ti ẹ ti sìn wọn láti lé yín wá? Kí lẹ gbé mi gangan gangan? Odidi ọba wẹ́ẹ́ gentleman ọba yẹn o. Tuwálé Jàgàbá Àkànbí ọmọ olódò dẹ kí Jàgàbá lọ jẹ kó lọ ẹni fẹ́ sórí burúkú Ọlọ́run, kí Jàgàbá lọ jẹ kábíyèsí l'Ógbómọ̀ṣọ́, kí wọ́n sọ pé fẹ́ẹ́ lẹ́ lókùúta. Ẹ̀yin èèyàn mi, kí ló máa ṣẹlẹ̀? Ẹ bá mi kọ sí comment section. Àkànbí ọmọ olódò dẹ. Ga o, kọ́ ti ṣẹlẹ̀. Yorùbá ti rógò. Ọlọ́run ògún gbọ́, nǹkan ti ṣẹlẹ̀. Yorùbá gan, ilẹ̀ Yorùbá ti rí ògo. Bẹ́ẹ̀ padà bọ́ra nìyẹn o. Ṣe rántí òkúta náà lè fi padà bọ́ra? Òkúta yẹn yá sí lọ́wọ́ burúkú burúkú. Any small bẹ́ẹ̀ ti ṣa òkúta, wọ́n ṣépè fún yín ni, tí wọ́n fi ṣe yín ni. Any small ẹ ti ṣa òkúta ibẹ̀ sí nílẹ̀ yẹn olókúta. Ọkẹ́ bẹ́yẹ lẹ́ tí wọ́n sáwọn ọlọ́pàá sì tán gáìdì ọba, máa ṣó fídíò wọn fún yín o. Bẹ́ẹ̀ ṣe lẹ òkúta yẹn, tókúta bá mú ọba níwájú orí, tí wájú ọba jọ báyìí, báwo ni wọ́n ṣe máa dé adé? Báwo lọ́ba àlú yín ṣe máa dé adé? Àwọn tó dẹ̀ sẹ́ni fídíò yẹn sí mi, wọ́n tún fi ohùn sábẹ́, wọ́n fi message sábẹ́ fún, excuse me, wọ́n fi message sábẹ́. Wọ́n ní kí n sọ fún yín, message yẹn nìyí. Wọ́n ní Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́ o, bí ẹ ṣe pa Ọba Láòyè ní 1966, ẹ ò lè, bí ẹ ṣe pa Ọba Láyọ̀dé ní 1966, ẹ ò lè pa Ọba Láòyè bẹ́ẹ̀ o. Ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ Dágunró. Dágunró ò ṣe jẹ. Ẹ kì í ṣó ẹ fún yín kẹ́ lè rí. Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́ o, wọ́n tún bá yín fi etí síbẹ̀. Bí ẹ ṣe pa Ọba Láyọ̀dé ní 1966, ẹ ò lè pa Ọba Láòyè o. Ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ Dágunró. Dágunró ò ṣe jẹ. Ta lọ́ba Láyọ̀dé? Àwọn òwò náà pa Ọba Láyọ̀dé? Èmi ò sọ ọmọ Ògbómọ̀ṣọ́ o, ṣùgbọ́n mo mọ̀ pé Ọba Ghandi, Ọba Láòyè lè ọba tó wà ń bẹ̀ ń sìn. Wọ́n ní ẹ má pa bẹ́ẹ̀ ṣe pa Láyọ̀dé. Ẹ ti Ògbómọ̀ṣọ́ tí wàá lè o, ẹ ti gba súná tí wàá lè pọbapọba ìlú pọbapọba. Ẹ ti gbọ́ kí ló fẹ́ ṣe? Ó ranjú, wàá ranjú pẹ́. Ẹ ti gbórúkọ náà, àwọn lè pọba Láyọ̀dé, ó ní kí ẹ má pọba Láòyè. Ẹ ti gba súná, ẹ wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ilẹ̀ ń yọ, ilẹ̀ Yorùbá lélẹ́yìí. A máa ń fi ọ̀wọ̀ fún àgbà ni. Ẹ bẹ̀rẹ̀ àgbà ó, kọjọ tí yín náà lè pẹ́. Ẹ já wo fídíò kábíyèsí. Tó bá ṣe jẹ́, bá mi kọ sí comment section báwo lẹ ṣe feel. Ẹ̀yà tẹ thumb up lórí show ìkẹ́ ṣí ẹ̀, kẹ́dẹ̀ glue sórí ẹ̀. Wọ́n wọlé, wọ́n lọ ṣe everybody yàmá yàmá. Tó bá ṣe ń lọ, àwọn àmì a máa gbé àmẹ̀bọ̀ yẹn wá fún yín, ẹ máa rí ìran ló ń jẹ ojú o. Ẹ já lọ sọ́dọ̀ kábíyèsí. Ó máa dùn yín.
Tẹ́ bá wá rí ṣe bá mi kọ sí comment section. Àwọn kábíyèsí wa ti di gbá kólẹ̀ o, wọ́n ti di gbàǹtu ẹyọ. Ẹ jẹ́ ká lọ ọba. Ọba ló ń bọ̀ yẹn o, kábíyèsí ló ń bọ̀ yẹn o. Jẹ́ntu jẹ́ntu lọ́ba ń bọ̀, èyí tó ń dá kọ̀jọ́kọ̀jọ́, tó ń rọra ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ rí ìrànwọ́ akujó fún yín lẹ́nu. Eléyìí lágbára, iṣu àtẹ̀yìn ni o. Kábíyèsí ló ń bọ̀ látàfin wọn yẹn o. Gbogbo àdúgbò yẹn ló ń wò yẹn.
Ẹ ra o, ẹ káàbọ̀ kábíyèsí o.
Bóun tiẹ̀ kọ́ba, ẹ máa wò ó, ẹ rí ìran wò ó sìn. Àti kámẹ́rámánù àti kábíyèsí ọ̀pọ̀ ní kálukú máa délé. Ẹ máa wò ó.
Báwo ni gbogbo yín sí wò báyìí?
Kí ọba. Ẹ nìkan.
Àwọn ọlọ́jà náà.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ
Òdodo ojú sàbí lélẹ̀, ó ti kú òdòdó kékeré. Ògbó sàbí tí.
Ibrahim.
Ṣàfẹ́dógún kalẹ̀. Ògo rèé, ògo sàbí.
Wọ́n ti bọ̀ sà.
Wọ́n ti lẹ́kọ̀ọ́. Mo mọ̀ play ẹ̀ fún yín ni òkè wo bí kíní ẹ̀ ṣe lọ pé kábíyèsí kí kábíyèsí sọ̀rọ̀ tó le o. Mo mọ̀ play ẹ̀ fún yín láti bẹ̀rẹ̀ ni o.
Ẹ̀sùn bí, ẹ̀sùn bí, wọ́n ní ẹ̀sùn bí, ẹ̀sùn bí, ẹ̀sùn bí.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀. A gbọ́ awuyewuye nínú social media. Àwọn kan tí wọn ò lọ́gbọ́n lórí wọ́n ń sọ̀sọ̀kùsọ̀. So nǹkan tí mo fi wá àtọ́ba ìlú òun ni pé ìsọkúsọ tó ń sọ, wọ́n á fẹ́ sọ tòótọ́ ọ̀bẹ fún yín. Ṣé nǹkan tí mò ń sọ yẹn ni?
Torí nǹkan tó bá wọn ẹlẹ́nu lẹ́lẹ́nu ẹ ló lè fẹnu ẹnu ẹ̀ sọ. Àbí kò yé yín? Àbí kò yé yín?
Bó ṣe rí náà.
Àkọ́ shrine síbí. Ṣé àwọn tó ń sọ yẹn, ṣé wọ́n lọ́gbọ́n lórí kéèyàn máa sọ pé a fẹ́ kọ́ shrine síbí?
Wọ́n yé ìtì ẹlẹ́bọ̀.
Báwo ilé ojúbọ báyìí la ṣe máa kọ́ yẹn síbí? Ọ̀pọ̀lọpọ̀ kọ́ máa ń sọ̀rọ̀ wọn lọ́pọlọ. So nǹkan tẹ̀mí wá ṣe níbí lẹ́nu òun ni wípé kí
Ẹni tí lẹ́kọ̀ọ́, alálẹ̀ Ògbómọ̀ṣọ́ ló yẹ kó lè rí bí ẹgbẹ̀rún ọlọ́pàá. Ẹni tí lẹ́kọ̀ọ́, alálẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ́yọ̀ọ́. Ẹni tí lẹ́kọ̀ọ́. Bọ́lọ̀ sí ẹ̀yà náà. Ṣé lóyún ọ̀rọ̀ nu tẹ́lẹ̀ ni?
Ẹgbẹ́ ìsọ̀ ọ̀kan tó ṣe fún mi. And HLA ti wá síbí tẹ́lẹ̀. Ṣé ìgbà tó mo sọ yẹn ni ó ti wá síbí, ó sọ yìí pé nǹkan ṣé ní ibi ìṣòrí báyìí tí òun ló dá sí. A fẹ́ kó yín kúrò nínú ìṣẹ́.
Ìlú òyìnbó lọba ti wálé.
Báwo ni ẹ
Ẹ dákun ti lọ náà, ẹ dákun ẹ
So Nǹkan tá a fẹ́ ṣe nìyẹn, a fẹ́ upgrade yìí ni.
Ẹ máa sọ̀rọ̀ yín sọ yẹ kábíyèsí.
Ṣé rí ibí yìí, òun ni mò ń gbà kọjá lójoojúmọ́. Tí n bá rí ibí yìí, inú mi máa ń bàjẹ́. Nǹkan tá a wá fẹ́ ṣe ní ibí, òun ni wípé ká tún ṣe kí ìṣẹ́ẹ̀dì tó fi rí bí eléyìí, ká kọ́ ilé tó jẹ́ cement. Kò ń ṣe ilé tó máa máa jò báyìí. Nítorí tí bá ń lọ kọjá bí ìdílé tó fi ń ṣe àyẹ́sí mi, mo wò pé kí ni mo lè ṣe fún àwọn tó wà lórí tí inú wọn fi lè dùn. Across the road níbẹ̀ yẹn, à ń kọ́ kínní, à ń kọ́ ọjà tuntun síbẹ̀. Mo jẹ̀ wí pé ibí yìí, ká kọ́ nǹkan tuntun sí ibí náà, òun ni. Tí wọ́n bá ní ká má kọ́, àní kọ́ ní ìsìn, kò sí wàhálà o. A fi yín sílẹ̀ nínú ilẹ̀ síbí. Block wa àkókò àlọ́kọ́ níbò míì, kò sí wàhálà.
Já block.
Ṣé nǹkan tí mo sọ yìí?
Ẹ já gbọ́rọ̀.
Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí mo sọ̀rọ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún everybody tó wà bí everybody mọ̀ kọ́kọ́ tó máa ṣẹlẹ̀. Ibi yìí o, àìsàn tí bá jọba àtúnkọ́ o. Èmi ò kàn ní ìdí wàhálà ní ìsinyìí. Àgbò tó dẹ̀ fẹ́ yìí o, agbára ló lọ mú wa o. Kò ṣe pé ọ̀jẹ̀ o, yíyọ ẹkùn kò ń ṣe bí tòjò. Kò sí èèyàn kankan tó wà ní ìdúró rẹ̀. Èmi lọ bá tí mo bá lórí gbogbo ìlú. Ṣé nǹkan tí mo sọ yìí? So tó bá sọ pé ká má kọ́, àní kọ́ ní ìsinyìí, àfilẹ̀ because ẹ rí àwọn kan, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ òun ní ìjà ẹ̀sìn. Èmi ò dẹ̀ yíjà ìjà ẹ̀sìn. Ṣé nǹkan tí mo sọ yìí ni? Èmi nítorí ẹni tó bá ja ìjà ẹ̀sìn kò mọ ìbẹ̀rẹ̀ ló máa ń mọ̀. Wọ́n sọ wípé ló ti rí yìí làwọn fẹ́. Kí wọ́n wà bẹ́ẹ̀.
Ẹ já gbọ́rọ̀.
Bí ògo ti jẹ́ tọlọ́run, gbogbo bí àtúnkọ́ àtúnkọ́ àwọn tí wọ́n wà níbí náà, àwọn ọlọ́pàá wà bẹ́ẹ̀, àgbà lọ́wọ́ wọn. HLA wà wọ́n sí wọn wípé wọn ò ní ìwé láti sanwó. Ẹni tó bá ń gbé ilé alámọ̀ Tí èèyàn kan sọ pé kó o ní ìdí láti sanwó, a máa kọ́ tuntun fún ẹ, ṣá máa jà pé kí n má kọ́ tuntun. Ah, nǹkan tá a fẹ́ ṣe nìyẹn. A gbowó lọ́wọ́ wa ní kọ́ mú wa a kọ́ shopping mall. A fẹ́ upgrade gbogbo ní ibi ìṣèrí dé ibẹ̀ yẹn ni. Àwọn tó wà níbí náà lọ máa wà bẹ́ẹ̀. So gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn kàkàkàkà ni. You understand? Kò ń ṣe ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Kéèyàn sọ pé a fẹ́ kọ́ ilé òòṣà sí ibi àti ẹ̀rí bẹ́ẹ̀ ni ò lọ́gbọ́n kéèyàn rò yẹn wípé a fẹ́ kọ́ ilé òòṣà. Àjẹwà sọ fún wọn ká tó ṣe é. Wọ́n wá local government wá, wọ́n ní wọn ò gbowó lọ́wọ́ wọn, kán dáwó ẹ̀ kí wọ́n kọrúkọ wọn, kí wọ́n ṣe kán fill form. Àwọn tó wà bíi náà lọ máa wà bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Is to upgrade this place. Ṣé ibi ìwájà àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tó bá lọ Mẹ́kà, wọ́n mọ̀ pé around Kaaba, ṣé nǹkan tí mo sọ yé yín, àwọn hòtẹ́ẹ̀lì tó nice tó wà bẹ́ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar. Prince, Prince.
Ẹ lọ sẹ́yìn wọn.
Prince.
Ẹ ṣe.
Kí ló ṣe?
Ẹ̀rọ kábíyèsí wà fún ẹgbẹ́ àwọn kábíyèsí wà fún. Ẹ gílẹ̀ lẹ̀, ó ń kúta lẹ̀ lẹ̀. Ẹ tí ì nǹkan kan. Òkúta ló ń wò lọ. Ṣùgbọ́n òjò dáhùn dáadáa ní. Wọ́n ní ẹ̀kọ́ kùtà, ẹ má wulẹ̀ kó. Lọ kúkú lọ sí sàǹdóró lè kábíyèsí, kábíyèsí lè lọ fàgbọ́ lé.
Kábíyèsí o.
Ọlágbára pọ̀. Àwọn ní àwọn ní wọ́n ti ká kúrò sọ. Àwọn olùsí. Ọ̀nà ni ọ̀nà láti wá sí ìgbàgbọ́ lọ káàkiri. Ọ̀nà láti wá sí ìgbàgbọ́ máa fi sẹ́lẹ̀yà. Máa fi sẹ́lẹ̀yà lórí wọn.
Oríire ni, oríire ni o, kábíyèsí, ẹ kú yíyọ Ọlọ́run.
Wọ́n tún sọ̀rọ̀ àlàáfíà fún mi.
Wọ́n ń ṣẹ́ ní àlàáfíà, àlàáfíà òní kábíyèsí ń sọ. Kábíyèsí kan fẹ́ jẹ́ ẹ̀sìn ni. Ẹ́.
Kábíyèsí. Kábíyèsí bàbá.
Gbogbo àwọn tó kù bàbá ẹ̀ sọ̀rọ̀. Ìyálóde, wọ́n fi fọ́ ìyálóde. Àgbà ń kó.
Àtọkọ àtàkọ tí wọ́n mú mi.
Wọ́n lẹ òkò mọ́ yín mà.
Àtọkọ àtàkọ tí wọ́n mú mi ni.
Wọ́n lẹ òkò àti àpótí mọ́ yín.
Bẹ́ẹ̀ni. Orí mi làkọ títí dá, orí mi ló ti dá nǹkó. Kọ́dà ó tó kí fẹ́ǹtì. Orí mi làkọ títí dá nǹkó. Òkò mú mi lẹ́gbẹ̀ẹ́ ní sweat.
Ọba àlù dúró, wọ́n dẹ̀ ń lẹ òkò, wọ́n dẹ̀ ń pariwo mọ́ wọn lórí. What an insult! What an insult! Irú nonsense wo nìyẹn? Ṣé etí Yunusa wọ́n máa sọ pé òun jí báyìí sí? Kò gbọ́. Tí wọ́n bá wá ń kó wọn, àwọn lóun ò rán wọn iṣẹ́.
Ó mọ̀ pẹ̀lú Òun ní gbogbo àwọn
Nonsense nìyẹn. Nonsense burúkú nìyẹn.
Rubbish ni gbogbo yẹn náà.
Ọba àlú.
Ọba àlú ọba ìlú. Ó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ọba àlú.
Àní ilẹ̀kùn ọ̀rẹ́ ìṣe ilẹ̀kùn ni.
Àwọn odidi àpótí ìjókòó wọn dẹ̀
ju borí páànù. Ṣé ẹ rí ọlá tó yẹ ká gbé wọn tó rọ̀? Àwọn tí ẹ pọ̀ bẹ́ẹ̀ ojúlùmọ̀ ni. Nígbà wọn ti rí lu ààrẹ.
Olójúlùmọ̀ tẹ̀ ń sọ sáwọn
Àwọn ń sọ ẹ máa gbọ́. Ẹ fara yín balẹ̀ kó jẹ́ káwọn ọdẹ wà mẹ́rin.
Lẹ́yìn ló wá ló ṣe.
Kí ni máa ṣe ọ̀gán ni? Ẹ rí i pé gbogbo wọn ti ń tẹnu jẹ́ wí. A ní ẹ sá ṣe sílẹ̀ jẹ́ fún ẹjí wọn sọ tí wọ́n sọ. Èyí àṣà mo fẹ́ kọ́wọ́ mo fẹ́ pàjáde
Ṣẹ̀kẹ̀ǹdẹ̀jẹ̀ wà ń bẹ̀.
Ọmọ Yorùbá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ibi tá a bá lẹ̀ Yorùbá dé nì. Ṣe ráyè wálẹ̀ Yorùbá? Kí ló ń ṣàbùkù tó ń ṣe bí olórí burúkú náà? Àbí ká má dá sí ni? Ká fi wọ́n lẹ̀ wípé ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n, bẹ́ẹ̀ ṣe bọ́mọ Yorùbá ni wọ́n, ṣebílẹ̀ Yorùbá ni wọ́n ń pè bíbí. Ẹ wo ohun tí kábíyèsí sọ, àwọn fẹ́ kí ìlú àwọn dáa. Abájọ àwa làwọn ọba ń gba portfolio, wọ́n ń da owó sápò. Ṣé àwọn ọba tí wọn ò ní kan ṣe tẹ́lẹ̀, ṣé wọn ti rí excuse báyìí? Kábíyèsí, ìlú òyìnbó ló ti lọ́lé o, àti ìlú òyìnbó ló ti lọ jọba o. Kábíyèsí fẹ́ kí ìlú wọn náà ń bú wọn, ẹ gbóyin lẹ lọ sílùú òyìnbó, gbóyin lẹ gbé ìlú òyìnbó, ó yẹ kẹ́ tún lù ṣe. Kábíyèsí làwọn fẹ́ tún lù ṣe. Kábíyèsí já búlọ́ọ̀kù tó máa fi tún ìlú ṣe. Àwọn alákatakítí wọ́n ní kábíyèsí ò gbọ́dọ̀ kó àgbákò rèé o. Wọ́n ní kábíyèsí ò gbọ́dọ̀ fi búlọ́ọ̀kù ṣe tó fẹ́ ṣe. Wọ́n kọ́ ní kábíyèsí fẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì, ó yá, wọ́n ní kábíyèsí fẹ́ fi kọ́ ilé ìjọsìn, ilé ìjùbà àwọn aláwo. Kábíyèsí tún ẹ wo appearance wọn. So ó tẹ́ wọn lọ́rùn bí wọ́n ṣe rí jákujàku yẹn? No, ẹ dákun, ṣé kò sí àṣẹ mọ́lẹ̀ Yorùbá ni? Kíyàn lè ṣa òkúta ńlẹ̀ kó dẹ̀ lẹ́ fún ọba.
Oh. Ah. Mo sọ pé kábíyèsí bá wé láwàní, pé kábíyèsí láwàní ló ń wé, mo sọ pé wọn ò ní ṣe tó ń ṣe yẹn. Mo sọ ọ̀dà kú ni pé wọn ò ní ṣe ohun tí wọ́n ṣe yẹn. Ẹ wá ń lẹ kábíyèsí lókùúta. Ṣé kò sófin? Ọlọ́run bá wa gbalẹ̀ wa o. Ah. Àfi kọ́lọ́run gba Yorùbá nation fún wa ní ìlú tí ìdájọ́ òdodo máa wà, tí àṣẹ á lè padà sẹ́nu ọba. Àwọn pípù yìí, wọ́n fẹ́ ja ìjà ẹ̀sìn, wọ́n fẹ́ ja ogun ẹ̀sìn, àfi bí ẹni pé wọ́n ní àwọn kan tí wọ́n ń wáìnì wọn nísàlẹ̀, tí wọ́n ń twist wọn pé àníṣe ẹ gbọ́dọ̀ jà, àníṣe ẹ gbọ́dọ̀ dágun ẹ̀sìn kalẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ kó rí burúkú yín lọ síwájú, ẹ kó ṣì dànù. Àní jagun nílẹ̀ Yorùbá. Ẹni tó bá fẹ́ jagun, kó lọ sókè, kó pọ̀ sókè lọ sọ́jà, ẹ lọ sí Iraq àbí Ìránù, kẹ lọ jagun níbẹ̀. Àfẹ́ ogun nílẹ̀ Yorùbá, wọ́n ṣépè fún yín ni aláàfogun ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Àfẹ́ ogun, ẹni ogun bó ti wù kó mọ. Every day ẹ ṣàgbìmọ̀ àti jagun ni. Alágbàkó làwọn pípù yìí o. Chai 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 chai. Ebi ká bẹ Olúwo ń jọ wo ẹ pé Olúwo yọ ẹ̀ṣẹ́ ni, òun àti máàmù kan jọ yọ ẹ̀ṣẹ́ tira wọn. Tolúwo ní màá fún ìfún ọ́nbúlò lẹ́nu ìwọ, èmi ní nà ó fún ara mi nígbà kẹ́nìbọdì bá mi nà. Olúwo kó gáídì ni bàbá yẹn náà ọ̀fẹ́ dóyàwó mi. Àwọn wèrè méjì, ọ̀fẹ́ dóyàwó mi, ìyàwó mi ò gbà fún ọ ní. Ìmáàmù sọ fún Olúwo, Olúwo náà sọ pé wàá fún búlò lẹ́nu. Ilẹ̀ mọ́ṣáláṣí làwọn náà tún ń jà sí. Ṣe bó sọ pé ọba ló ní ilẹ̀ ni? Ẹ má jẹ́ kí n dájọ́ o, bí àwọn ti change òfin. Ẹ̀yin ọba wa, ṣó tán? Ṣó tán? Ṣó tán? Ariwo tá à ń pa fún yín ni ẹ jẹ́ àpawọ́pọ̀ ká dá dúró. Tá a bá pawọ́pọ̀, tá a bá dá dúró, àwọn àṣẹ lè wà lẹ́nu ẹ̀yin ọba. Táráàlú bá tẹ̀rí nǹkan tí ẹ ṣe tí ò bá tẹ́ wọn lọ́rùn, àwọn aráàlú ajá ewé wá sáàfin ọba ni. Èwo lòkúta? Tí òkúta bá lọ mú kábíyèsí níwájú orí torí yọbọ ń ti gan, ẹ dẹ́kun, kí lẹ máa sọ? Àmọ́ wọn lẹ ti pọ̀ ọba Láyọ̀dé. Èmi ò mẹ́ni tó jọba Láyọ̀dé o. Wọ́n ní ká sọ fún yín pé má pọ̀ ọba Láòyè o. Wọ́n ní jẹ̀tẹ̀jẹ̀tẹ̀, wọ́n ní ẹ má try kẹjẹ̀dágun ó bẹ̀ òkúta. Ẹ dákun, èyí tí wọ́n tiẹ̀ mú tó ṣe gìrà gìrà jìyà jàù tí wọ́n mú yẹn, tí wọ́n bá mú kọ́, kí ló máa ṣe? Tó máa gbé ọba mi ni àbó ó máa gbé ọba, máa fọ́ ọba mọ́lẹ̀? Tó máa bọ́ ṣòkòtò nídìí ọba ni àbó máa fa ẹ̀wù ya mọ́ba lọ́rùn? Because kò sí àwọn ọ̀wọ̀ tó dájú tó ń jẹ́ mọ́, kò sí mọ́, kò sí mọ́ lára àwọn ọba ní omi ní kò sílẹ̀ Yorùbá mọ́ o. Àwọn bàbá wa kan ni nígbà tẹ́yìn ọba ò ní nǹkan lára tọmọ kan fi lè mú òkúta rẹ̀ tó fi lè ńlẹ̀ yìí lókúta, táwọn kan gádà jọ tí ọba ń bọ̀ tí kò sí ẹ̀rù lára ọba, ọba ń bọ̀, àwọn kan wá dúró. Kábíyèsí wá ń ṣe ṣẹyìn orí mi ní kí ló tẹ dúró bẹ́ẹ̀ yẹn. Oh, tó bá ń gbọ́ ìdè pẹ́ẹ́nì mi o gàgà o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti download Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS. Ẹ lo Abiola TTS. Tẹ́ bá wá lò, ẹ má gbàgbé láti bá mi lọ sọ́dọ̀ àwọn oní connect connect. Ẹ ń wọkọ̀, ẹ ń wáyàwó, Renis Connect ló lè ṣe. Àìsàn kan yọ yín lẹ́nu láàgọ́ ara, Renis Reshape ló lè ṣe. Nọ́mbà àwọn lẹ́wọ̀n lójú àwòrán yẹn.
Ilé iṣẹ́ wọn wà ní Nàìjíríà, wọ́n tún ní ilé iṣẹ́ nílùú òyìnbó bíbí lamẹ́ríkà, Amẹ́ríkà àti à ń bíbí. Èèyàn mi, kí lẹ rí sí show yìí? Mi ì fẹ́ sọ̀rọ̀ jù torí inú mi ń ru báyìí ni. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Àwọn ọba wa àti eléyìí ò dáa. Eléyìí tẹ́ ṣe kò kù díẹ̀ káàtó, ó kù púpọ̀ káàtó ni. Bàtà bá mú di ọba yín tẹ̀fẹ́ síta, tágàtà bá yín na ọba yín, kí lẹ máa ṣe? Ẹ ṣe eré o. Tẹ́ẹ̀bá rẹ́ni sọ fún yín, ẹ ṣe dáadáa. Yorùbá Wuyì lórúkọ tèmi. Yorùbá wuyì, Yorùbá gbayì, Yorùbá ní ètò, Yorùbá lẹ́kọ̀ọ́. Kí ló ń gbénu yín? Kí ló ń gbáyà yín? Kí lẹ gbé mì? Ẹ wá ń lé ọba lókùúta. Kò dá o. Tẹ bá rà nǹkan tó bá ń tì yín lẹ́yìn wẹ́ tó pé àwọn ọba wa náà, tó pé àwọn ọba ayé àtijọ́ ni, ọmọdé tó bá búròkò tó bojú ẹ̀yìn á mọ̀ pé òòjọ́ kó lolúwéré ń pa ni. Ṣùgbọ́n kábíyèsí is trying to prevent ibi tẹ́ máa run mọ́, because ẹ mọ̀ nǹkan rún pọ̀ o. Ẹ mọ̀ nǹkan rún gan. Ẹ̀yin tẹ́ ẹ máa sáré yí nísìn. Kábíyèsí ní ìjà ẹ̀sìn lẹ́ ń plan. Wọ́n á dòdò pé Ògbómọ̀ṣọ́ ò nítorí àwọn bàjẹ́, ìjà ẹ̀sìn ò nítorí àwọn ṣẹlẹ̀. Kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò, ẹ bá mi tẹ thumb up lórí ẹ̀, káwọn èèyàn lè bá a rí i pé wọ́n ti fi òkúta ṣẹ́ẹ̀lì kábíyèsí láàárín ìlú. Ẹ yá wèrè o, Ògbómọ̀ṣọ́. Mi mọ̀ pé síwí tó yẹ o, Ògún gbọ́. Ẹ̀ẹ́dẹ̀ ní wèrè ẹ̀ láwo. Tẹ bá ní wèrè gan ẹ̀ láwo ma ajé. Kábíyèsí yẹn gentle ni. Ọlọ́run tí Tinubu bá jẹ kábíyèsí nílùú yín, wọn bí ẹ ní wọn bí yín kú, ẹ ní fẹ́ tẹ̀. Ṣùgbọ́n kábíyèsí ìlú òyìnbó náà ti wá. Gentle lady ní mi, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Kábíyèsí ò fẹ́ wàhálà. Tó bá tó jẹ́ tìlú tòrò, orúkọ ẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ́ tìlú bàjẹ́, orúkọ ẹ̀ náà ò ní bàjẹ́, kò ní parẹ́. Ẹjọ́ yìí tẹ́ ń wò mí, kí ni kábíyèsí lè ṣe? Yorùbáwùyí lórúkọ mi. Kí ni solution? Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yọlóye tí ò pé méjì abẹní ọmọ òṣè pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tí wájú federal government tó bá wá sign ẹ̀, ó máa déwájú Elédùmarè náà. Á kú bí 99 times 99 times. If you have not follow me, the next one, orí ìyálòde wọ́n fi àpótí fọ́. So wọ́n dẹ̀ ti lọ wọ ààfin. Bóyá wọ́n padà gbọ́ pé wọ́n ti ṣí àwọn olórí, wọ́n ti ṣí wọn bóróbó, àwọn àmúhà fún yín. Pẹ́pọ́n lè tún lọ padà tún lọ ká ọba mọ́nulé náà, tó bá lọ na ọba mọ́nulé, àwọn àmúhà fún yín. Ẹ̀yẹ́ ṣáà ti ẹ ti super glue mọ́ péjì Yorùbáwùyí kan lẹ̀ pa wọn. Ẹ subscribe, kẹtẹ notification bell yín. Èké is my hobby. Wọ́n bá ṣe lẹ́yìn ọmọ Ògbómọ̀ṣọ́ tó á lè o. Ẹ bẹ̀rẹ̀ sí ẹ bá ti mú ọba yín, ẹ̀kan dájú pé bẹ̀rẹ̀ sí ní dàǹgbàjù. Tó bá ní kí ló ṣe yín, ẹ lórí yín wújú ṣé apá yín lọ lẹ́ṣẹ̀ ná kábíyèsí yín. Problem tí yín nìyẹn. Ẹ̀yin ọba, ṣe ti rí ṣó ti ń clear? See you on my next show. Thank you. Yorùbáwùyí ni mò ń jẹ́.